Àwọn agbébọn ṣòro ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí, wọ́n yìnbọn pààyàn, wọ́n tún jí ẹnìkan gbé lọ. Títí tá a fi parí àkójọ ìròyìn yìí làwọn ẹbí kan ṣì wà nínú ọ̀fọ̀ àti ìpayà nílùú Ṣẹ̀pẹ̀tẹ̀rí níjọba ìbílẹ̀ ìlà oòrùn Ṣakí nípínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bí àwọn jàǹdùkú agbébọn ṣe wọ̀lú náà tìbọntìbọn tí wọ́n sì yìnbọn pa ẹnìkan tí wọ́n tún jí ẹnìkan gbé lọ. Láàárọ̀ ọjọ́ ajé Monde ọjọ́ 13 oṣù kọkànlá ọdún tá a wà yìí ní ìṣẹ̀lẹ̀ burúkú yìí wáyé nígbà tí àwọn ẹrúkú ọ̀hún ya bo àwọn àgbẹ̀ kan nínú igbó ọba tí wọ́n ń pè ní Old Ọ̀yọ́ National Park nílùú Ṣẹ̀pẹ̀tẹ̀rí. Ìró ìbọn tí àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá wọ̀nyí yìn láti dẹ́rùba àwọn àgbẹ̀ náà làwọn fìjìláńtẹ́ tó mójútó ètò ààbò ìlú náà nítorí ìkọlù àwọn ajínigbé gbọ́ tí wọ́n fi sáré lọ síbẹ̀ tí wọ́n sì fìjà pẹ́ta pẹ̀lú àwọn agbésùnmọ̀mí náà níbi tí wọ́n ti ń fi ìbọn sin àwọn ẹni ẹlẹ́ni lọ sínú aginjù igbó. Níbi tí àwọn adàlúrú pẹ̀lú àwọn aláàbò yìí ti ń rọ̀jò ìbọn síra wọn làwọn ọ̀dájú èèyàn náà ti yìnbọn pa ọ̀kan nínú àwọn àgbẹ̀ ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ pé àwọn agbébọn yìí padà rí ọ̀kan nínú àwọn àgbẹ̀ náà jí gbé lọ tí wọ́n sì ṣe ẹnìkan míì léṣe, àwọn fìjìláńtẹ́ pàápàá rí ọ̀kan gbà sílẹ̀ nínú àwọn èèyàn náà. Ọ̀kan nínú àwọn olùgbé ìlú náà fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní lóòótọ́ ni àwọn ajínigbé yìnbọn pa ẹnìkan, wọ́n sì jí ẹnìkan gbé lọ, ṣùgbọ́n mi ò tí ì mọ ẹni tí wọ́n jí gbé, mi ò tí ì mọ orúkọ rẹ̀ títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn ọlọ́pàá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn fìjìláńtẹ́ ti ń wá àwọn ajínigbé yẹn kiri báyìí, ó sì dájú pé wọ́n máa tó rí wọn. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròyé Online Television.